Hello, ẹ̀yin èèyàn wa, àbí ò rí nǹkan báyìí? Tí Ọlọ́run bá ń ṣe tiwa, kò sẹ́nikẹ́ni tó lè kọjú ìjà àbí kó borí wa. Ẹ wo bí Naomi àti kábíyèsí ṣe ń ṣe, tọ́lọ́run dẹ̀ wà pẹ̀lú wọn. At any time kábíyèsí máa ní, "Ó yá Naomi, ó yá já lọ sí UK." At any time Naomi, já lọ sí America, já lọ sí first, kí ló ń jẹ́? Ká lọ sí Abuja. Kò síbi tí kábíyèsí fẹ́ lọ ní country yìí. Ní this time around, níṣe ni kábíyèsí wá ń ṣe ṣégè fún àwọn olórí yẹn. Ebi tẹ́lẹ̀ ni Naomi máa sọ pé òun ò tẹ̀lé kábíyèsí o, òun ò fẹ́ internet exposure, òun ò ṣe kíní o, ó fún òun lẹ̀ kó máa mú àwọn obìnrin yẹn káàkiri. Àṣé bí kábíyèsí ṣe mú àwọn obìnrin tó kù káàkiri, bad luck náà fún kábíyèsí. Bad luck òun ni wọ́n fún kábíyèsí. Kábíyèsí ti change, ó ti fi eyín ẹ̀, ahọ́n ẹ̀ ka eyín ẹ̀ pé tóun bá ń tẹ̀lé àwọn people, tóun tijú, tóun sọ pé kíní òun ṣe wọ́n dáadáa, a máa lé eku sí wọn, wọ́n dẹ̀ ń léjò sí kábíyèsí. Kábíyèsí ní enough is enough. Àṣé gbogbo bó ṣe lọ sí UK yìí ní birthday Naomi, bí Ronke ṣe ń plan ní tiẹ̀, ní Ashley ṣe ń plan ní tiẹ̀, bí Mariam náà ṣe ń plan ní tiẹ̀. Ṣé rí ní ìtàn dì? Wọ́n ní bí, wọ́n ní kò sí bó ṣe lè jẹ́. Ọmọ Ọlọ́run, mọ̀nàmọ́ná tàn sọ fún ọmọ Ọlọ́run. Arọ́nà lọ, aríbi kọjá lọ. Wọ́n ní ṣe ni olórí Ronke. Wọ́n ní bó ṣe wá bá kábíyèsí nìyẹn. Níbi tó yìn sọ pé kí wọ́n rí, kí wọ́n bá wọn wọ́ Naomi, Ashley, kí wọ́n wọ́ padà sí ààfin. Wọ́n ní ṣe ni olórí Mary, olórí Ronke bó ṣe wá sí iwájú kábíyèsí àti Naomi wà tó ń jókòó. Wọ́n ní ṣe ni Ronke kàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Hey, kábíyèsí, kàkàkàkàkàkà. Kábíyèsí kékékékéké. Ah ah. Wọ́n ní kí ló ń ṣe lé? Àbí wọ́n ní kí ló ń ṣe ẹ́? Ó ní, à, kò sí nǹkan kan. Kí ló wá fa ẹ̀rín, ẹ̀rín tí ò bá ọ̀rọ̀ mu báyìí? Wọ́n ní kábíyèsí kéékèèké. Àwọn ló wá gbọ́n ara nù bí i adìyẹ òpópé. Ah ah. Wọ́n ní kò sí nǹkan kan. Àwọn kábíyèsí ní, wọ́n ní kábíyèsí ń wò. Naomi náà ń wò pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ní immediately ẹlẹ́ẹ̀kẹta kan fi ìkúnlẹ̀ wẹ̀ fún kábíyèsí. Ó ní kí kábíyèsí jọ, kó dáríji òun. Kábíyèsí ní kí ló ṣe tó òun dáríji ẹ̀. Ló bá ní ìgbà tí àwọn kábíyèsí lọ sí kíní, pé òun wá sọ pé òun sáré lọ sọ́dọ̀ babaláwo pé lílọ táwọn kábíyèsí lọ sí UK yìí pé wọ́n ò ní padà, òun àti Naomi. Pé kí wọ́n já plane wọn lókè, kí wọ́n já bọ́lẹ̀, kí wọ́n ní plane crash. Pé therefore, pé nǹkan tó òun lọ ṣe nìyẹn. Pé nígbà tó dé rí àwọn kábíyèsí tán lọ láyọ̀ tán bọ̀ láyọ̀. Ló ń ṣe wá ní, à, kíní yìí ò máa jẹ́. Iṣẹ́ yìí ò jẹ́ wọ́n dẹ̀ ní tó bá jẹ́, ó máa ya wèrè. Òun ló ń ṣe wá síwájú kí kábíyèsí dáríji òun. Pé òun wá confess. Because wọ́n ti sọ pé tó bá ti ṣiṣẹ́, ó máa confess, tó bá confess, ó máa pé ikú rẹ̀ nìyẹn o. Àbí kó ya wèrè dànù. Àṣé ìtorí ẹ ló ṣe wá síwájú kábíyèsí tó ṣe kéékèèké, tó ṣe kíní. Àṣé kíní yẹn ti fẹ́ bẹ̀rẹ̀, ó ti ń jajẹ lára. Pé kó lọ bá kábíyèsí, kó tọrọ ìdáríjì. Wọ́n ní kábíyèsí wá ní, ẹ́n? So aim ẹ nìyẹn. Pẹ̀lú bí mo ṣe ń ṣe gbogbo àjò yín tí ẹ̀ ń ṣe, tí mo fi inú kan tán yín, ẹ tún ro bí rò mí. Ah. So kó lè ṣiṣẹ́. Àfi tó bá pé kò sí kì í ṣe Naomi ìyàwó òun, lólùfẹ́ òun, ẹni tó Ọlọ́run yàn fún òun látọ̀run. Àfi tó bá pé kì í ṣe òun àti ẹ̀ náà jọ lọ, pé tí ṣe. Wọ́n ní nǹkan tí olórí Ronke kó tó wá sọ ní ìṣojú kábíyèsí. Wọ́n ní Naomi bí ẹran ni o, bí ajá ni o, bí adìyẹ ni o, ló ń sọ̀rọ̀. Wọ́n ní ṣe ni Naomi kan dìde lága, ó kàn gun òkè lọ lọ́dọ̀ kábíyèsí. Wọ́n ní chamber kábíyèsí náà wà kàn gun òkè lọ. Wọ́n ní gígùn lọ tí Naomi gòkè lọ, ṣe Naomi lọ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó kàn lọ ń dúpẹ́ lọ́dọ̀ pé kábíyèsí yẹn expect pé kí Naomi kó sọ̀rọ̀ àbí kó ṣe nǹkan kan. Wọ́n ní Naomi tiẹ̀ kó tiẹ̀ tú, kó tú nǹkan kan jáde lẹ́nu.
Débi pé ó fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní bí kábíyèsí ṣe wá pé àwọn security pé kí wọ́n bá wọn taari ẹ̀ síta. Pé tóun bá tún rí ẹ láti èní, tóun bá tún rí ẹ inú chamber òun. Pé in fact wọ́n máa fún ẹ pa ni. Wọ́n ní bó ṣe bá wọn taari ẹ̀ síta nìyẹn. Ní kábíyèsí wá lọ bá Naomi. Kí ló dé tó fèsì sí gbogbo nǹkan tí Rónkẹ́ sọ? Wọ́n ní Rónkẹ́ sọ, ẹ̀ tí wọ́n ní ṣe ni, Naomi. Wọ́n ló sọ pé, kábíyèsí, ṣé gbogbo ọ̀rọ̀ lèèyàn dá sí? Òun máa gòkè lọ bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa ó máa ṣe o. Ó kú iṣẹ́ mi o. Ó kú bó ṣe ń lọ tó dẹ̀ ń defend mi o. Ṣọ́rọ̀ nìyẹn. Àní Ọlọ́run tó gbé wa níjà tó ṣẹ́gun fún wa, tó jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ torí ẹ̀ ló ṣe lọ sáré gòkè tó ń lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Pé kí wọ́n fi wọ́n lẹ̀. Wọ́n yìí máa rí tiwọn, tí wọ́n ń bọ̀ wá. Wọ́n ní Naomi ò tiẹ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló máa dá sí láàfin. Wọ́n ló máa sọ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀. Gbogbo aṣọ kan náà sá lórùn. Pé torí kò ṣe é sí. Ṣé plane wọn wá já ni? Kò já. Ẹ mọ̀ pé Ọlọ́run ló ń ṣe ààbò lórí àwọn. Torí ẹ̀ ló ń ṣe sáré lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Olúwa ṣe. Wọ́n ní kábíyèsí ní kí wọ́n bá wọn taari ẹ̀ dànù. Kán taari ẹ̀ dànù. Kó má jẹ́ kí ohun tó rí wọn ní, rí ní ààfin. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ẹ rójú ayé àbí ẹ rí. Wọ́n ní Naomi. Gbogbo evidence yìí àti gbogbo àṣírí tó ń tú yìí. Mélòó la fẹ́ kà nínú nǹkan tó Ọlọ́run ṣe fún Naomi? Wọ́n dẹ̀ láwọn ò ní jáwọ́. Ṣẹ́rù Naomi ò yẹ kó bá yín, àbí ẹ̀rù Ọlọ́run Naomi kò yẹ kó bá yín? Kí gbogbo yín kẹ́ ya sinmi ẹ̀dọ̀. Kẹ́ má ṣe kó bá ara yín. Kẹ́ má ṣe bu orí burúkú léra yín lórí. Torí gbogbo eléyìí tó ń ṣe yìí, orí burúkú náà wọ́n ń collate jọ fún orí ara wọn. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Kán continue now. Kán continue. Àṣé ó lọ sí, wọ́n ní kábíyèsí ní, Olórí Rónkẹ́, ìbá má jẹ́wọ́. Olórí Rónkẹ́, ìbá má jẹ́wọ́, ìwọ ṣe àdúró eléyìí. Kí lè rí ẹ? Kí ni Naomi ṣe fún ẹ? Kí lòun ṣe fún ẹ? Ó ní torí pé Naomi yìí kéré, òun ní kábíyèsí ṣe ń like ẹ, òun ní kábíyèsí ṣe ń ṣe. Pé so gbogbo attention tó yẹ kí kábíyèsí ní sáwọn ló kó gbogbo ẹ̀ sórí Naomi. Pé ṣé torí pé Naomi jẹ́ young person, òun nìkan ló fẹnu ara ẹ̀ ká, òun nìkan ló tún fa ara ẹ̀ sọ pé torí pé Naomi jẹ́, ta ni bá ṣe? Ṣé ẹ̀yin tẹ́tí darúgbó, tẹ́tí ta, tẹ́tí rà ní kábíyèsí máa tún máa náwó lé lórí? Ọmọ kékeré jòjò tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní life ẹ̀. Òun náà ni, òun ló wà lójú ọpọ́n. Tí ó bá jẹ́ pé orí burúkú bá wọn, ẹ kúkú wà nílé ọlá, ẹ wà nílé ọlá. Tó yẹ kó olúkálùkù yín kẹ́ máa gbádùn, kẹ́ máa yọ̀, kẹ́ máa yọ̀ tọ̀, ẹ yóò tàn ẹ wá bẹ́kùn bẹ́ẹ̀. Nǹkan tó ju yín wá, ojú yín á rí. Bẹ́ẹ̀ ni. Nǹkan tó ju yín wá fún ibi, ibi náà lè máa ṣubú sí. Tógo bá ń jẹ́ tọ̀lọ́run. Wọ́n bá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí kábíyèsí dáríji, Olórí Rónkẹ́ ní kí kábíyèsí dáríji òun. Ọ̀ báyìí, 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 báyìí ní òun ṣe, kò dẹ̀ ṣiṣẹ́. Kíní yẹn ò dẹ̀ ṣiṣẹ́, ó dẹ̀ backfire. Ah, ògo ni forúkọ Jésù lókè ọ̀run. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ̀ ń rí rírì ayé àbí ẹ rí? Ẹ bá wa share, ẹ bá wa like, kẹ́ bá wa ṣe subscription. Lágbára Kristi, ọwọ́ tẹ fi ń ṣe gbogbo àjò tẹ̀ ń bá wa subscribe, tẹ̀ ń bá wa share, tẹ̀ tún bá wa love. Ah, lágbára ẹ̀jẹ̀ Jésù, nǹkan rí, nǹkan rí, nǹkan lẹ́fẹ̀ẹ́ ìwọ náà máa ṣe títí ayé ráyé àti àìnípẹ̀kun. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀.